Fún Jerusalem. Ẹ tù ènìyàn mi nínú, Olúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem.
Sọ fún pé ogun jíjà rẹ̀ ti tán. Èdè rẹ̀
Adarí àìṣedéédé rẹ̀ jì ó.
Sọ fún pé ogun
Jíjà rẹ̀ ti tán.
Èdè rẹ̀
Adarí àìṣedéédé rẹ̀ jì ó. Ohùn ẹni tí ń kígbe ní ijù. Ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ohùn ẹni tí ń kígbe ní ijù. Ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ṣe òpópó títọ́ ní aginjù fún Ọlọ́run wa. Ọlọ́run Síónì o. Ṣe òpópó títọ́ ní aginjù fún Ọlọ́run wa. Ọlọ́run Síónì o. Oníhìnrere Síónì, oníhìnrere Síónì, gbóhùn sókè,
má bẹ̀rù ọba.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Mo wí lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Pẹ̀lú ọkàn ìgbàgbọ́ àti ti àlàáfíà ni mo wí pé ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Bàbá, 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 bàbá.
Ẹ ṣé o bàbá.
Ẹ ṣé Olúwa.
Ẹ ṣé o bàbá.
Àwa dúpẹ́ bàbá. Ká tó ṣe ohunkóhun, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Fún àánú tí a rí gbà lónìí, fún ìrànlọ́wọ́ tí a rí gbà, fún ọlá yín lórí ayé wa, fún ojú rere lórí ayé wa, fún ìpamọ́ yín lórí ayé wa, fún ìdáǹdè yín lórí ayé wa, fún ìrànlọ́wọ́ tí a rí gbà, fún ọlá yín tó ń fojoojúmọ́ ṣògo lórí ayé wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Nítorí pé ẹ tún fún wa ní oore ọ̀fẹ́ lónìí láti wá sórí àkọ́tún ètò oníyìnrere Síónì. Ní ọ̀sẹ̀ tó kọjá, a ò ní oore ọ̀fẹ́ láti wá, ṣùgbọ́n ní ọ̀sẹ̀ yìí ẹ fi àánú gbà wá. A rí oore ọ̀fẹ́ gbà, a rí ojú rere yín gbà, a rí ọlá yín gbà, a rí ìrànlọ́wọ́ yín gbà, a rí àtìlẹ́yìn gbà, a rí ìbùkún yín gbà, a rí àlàáfíà yín gbà, a rí ìṣẹ́gun yín gbà. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Adániwáyé, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí àwọn wòlíì, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Olúwa, à ń lọ nínú ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ yín ní ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà wa. Ẹ̀mí mímọ́, ẹ sọ ọ̀rọ̀ yín jáde.
Àmín Jésù.
A tún wá sórí ètò oníyìnrere Síónì lẹ́ẹ̀kan sí lónìí. Ẹ̀mí mímọ́, ẹ sọ ọ̀rọ̀ yín jáde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín tí ó rà wá padà, èyí tí ó gbé wa dúró, èyí tó tọ́ ìṣísí ayé wa, èyí tí ó fọ̀nà hàn wá, èyí tí ó ṣamọ̀nà wa lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ sọ ọ̀rọ̀ yín jáde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ agbára àti akọni yín, ẹ̀mí mímọ́, ẹ sọ ọ̀rọ̀ yín jáde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ tí ó tú ìdè, tí ó já ìdè ayé wa, èyí tí ó dá ìdílé wa padà sí ojú ọ̀nà, ẹ̀mí mímọ́, ẹ sọ ọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ ràn wá lọ́wọ́ lórí ètò tòní.
Àmín.
Olúwa, ẹ já ìdè.
Àmín.
Ẹ̀mí mímọ́, ó yá, ẹ tú ìdè.
Àmín.
Bàbá, ẹ fi àánú ṣe wá lógo.
Àmín.
Àlàáfíà yín jẹ́ kó wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Ojú rere yín jẹ́ kó rọ̀gbà yí wa ká.
Àmín Jésù.
Ohun gbogbo tí ń ṣe tiwa, ẹ fàánú ṣe ní àṣepé.
Àmín Jésù.
Ẹ jẹ́rìí ara yín nínú ayé wa.
Àmín.
Ní orúkọ ti Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ. Hallelujah.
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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ lórí ayé wa.
Olúwa ṣeun.
A gbé Ọlọ́run alààyè ga fún ojú rere rẹ̀ lórí ayé wa. Nítorí pé Ọlọ́run tún fún wa ní oore ọ̀fẹ́ láti wá sórí àkọ́tún ètò oníhìnrere Síónì lónìí.
Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹ̀yin tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, mo kí ẹ̀yin tẹ́ sì máa wò wá. Lórúkọ Jésù ni mo gbàdúrà, ìrànlọ́wọ́ àti àánú, ojú rere, ìbùkún, ìdáǹdè àti ìtúsílẹ̀ tí Ọlọ́run ti pinnu láti mú jáde láti inú ọ̀rọ̀ rẹ̀ lónìí, lórúkọ Jésù yóò bá ayé wa pàdé.
Àmín Jésù.
Ojoojúmọ́ là ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, à ń gbọ́ lórí rédíò, à ń gbọ́ lórí tẹlifíṣàn, à ń kà á nínú newspaper, à ń kà á nínú Bíbélì, à ń kà á nínú àwọn ọ̀rọ̀ tó gbé agbára àti ojúrere àti ìbùkún Ọlọ́run alààyè dání, à ń gbọ́ lẹ́nu àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run ní gbogbo ìgbà. Ṣùgbọ́n kì bá dára fún wa láti máa mú lò gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè bó ti ń ti ẹnu wọn jáde, nítorí pé òpin ayé ti dé. Death is real. Love Christ today. Ikú nǹkan tó dájú ni, nǹkan tó dájú ni lóòótọ́, ṣùgbọ́n á dára fún wa bí a bá lè fẹ́ràn Kristi lónìí láti inú àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run ti ẹnu àwọn ènìyàn sọ. Mo máa ń sọ fún wa dáadáa lórí ètò yìí wípé ètò yìí kì í ṣètò ibi tá a ti ń polówó ogun, wípé ogun ìdílé ìyá ẹ̀ tó ń jà ẹ̀, ogun ìdílé bàbá ẹ̀ tó ń jà ẹ̀, lórúkọ Jésù. Ogun nǹkan tó ń pè lógun wà lóòótọ́, nǹkan tó ń pè ní ogun ó wà lóòótọ́, ogun jà àwọn ènìyàn lóòótọ́, ogun jà àwọn ènìyàn lóòótọ́, rí bẹ́ẹ̀, ogun jà àwọn ènìyàn lóòótọ́, ṣùgbọ́n àwọn tó ogun jà wọn ò tó nǹkan, àfọwọ́fà ló ṣe kíni, òun ló pọ̀ jù. Mo gbàdúrà gbogbo ibi tí ogun ti ní ayé rẹ lára, lórúkọ Jésù, Olúwa yóò ṣẹ́gun fún ọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, wàá ju aṣẹ́gun lọ, wàá sì rí àánú gbà lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Lórí ètò tòní, ará nínú Olúwa, ohun mìíràn tí Ọlọ́run alààyè tó mú jáde láti fi bá wa sọ̀rọ̀, òun ni wípé Olúwa ni ìpín àti ìní mi ní ilẹ̀ alààyè. Olúwa ni ìpín àti ìní mi ní ilẹ̀ alààyè. Ọ̀rọ̀ akọni tó jáde láti ẹnu oní Psalm nínú Psalm 142 verse 5, ẹ kàwé.
Olúwa, ìwọ ni mo ké pè. Èmi wí pé, ìwọ ni ààbò mi àti ìpín mi ní ilẹ̀ alààyè.
Èmi wí pé, ìwọ ni ààbò mi àti ìpín mi ní ilẹ̀ alààyè. Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ yìí tí ẹnu onísàmù, àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló ṣẹlẹ̀ nínú ìwé mímọ́ tó mú ọ̀rọ̀ yìí jáde. Ọ̀rọ̀ yìí tí ẹnu Dáfídì jáde nígbà tí Dáfídì tó sá lọ sínú ihò òkúta. Nígbà tí Dáfídì sá lọ sínú ihò òkúta, Dáfídì wá wò wípé pẹ̀lú gbogbo nǹkan tó wà yìí, òun nìkan ní ìní àti ìpín òun ní ilẹ̀ alààyè. Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ yìí náà ti ẹnu àwọn ọmọ Léfì jáde nígbà tí wọ́n dé ilẹ̀ ìlérí, tí Ọlọ́run pín ilẹ̀, tó pín sọ́tún, tó pín já, tó pín sí sósì, tó pín káàkiri. Ó wá wò wípé ìdílé ilé Léfì, òun ò ní pín kankan kàn yín o. Iṣẹ́ ìríjú yín òun ni kí ẹ wà nínú àgọ́, kẹ́ ẹ máa ṣọ́ àpótí ẹ̀rí, kẹ́ ẹ máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àlùfáà níwájú òun. Ṣùgbọ́n òun fúnra ara òun Ọlọ́run alààyè, òun máa jẹ́ ìpín fún yín láàárín àwọn ọmọ Ísírẹ́lì. Hallelujah.
Hallelujah.
Òun máa jẹ́ ìpín fún yín láàárín àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ kàwé Númérì chapter 18 verse 20 to 21. Ìwé Númérì chapter 18 verse 20 to 21. Ẹ kàwé.
Olúwa sì sọ fún Áárónì pé, ìwọ kì yóò ní ìní nínú ilé wọn.
Olúwa sì sọ fún Árónì pé, Ìwọ kì yóò ní nínú ilẹ̀ wọn.
Bẹ́ẹ̀ ni ìwọ kì yóò ní ìpín láàárín wọn.
Ìwọ kì yóò ní ìpín láàárín wọn.
Èmi ni ìpín rẹ àti ìní rẹ láàárín àwọn ọmọ Ísírẹ́lì.
Èmi ni ìpín rẹ àti ìní rẹ Láàrin àwọn ọmọ Ísírẹ́lì. Hallelujah.
Hallelujah.
Olúwa sọ fún wọn bẹ́ẹ̀ nígbà táwọn náà gbọ́ ọ̀rọ̀ yìí, nítorí pé Ọlọ́run sọ wípé òun fúnra ara òun máa jẹ́ ìpín àti ìní fún wọn láàárín àwọn ọmọ Ísírẹ́lì. Kò pín ilẹ̀ fún wọn, kò pín ohunkóhun fún wọn. Bí a tó bá pín ilẹ̀ fún wọn, wọn ò bá fi dáko. Bí a tó bá pín ilẹ̀ fún wọn, wọn ò bá kọ́lé sí. Bí a tó bá pín ilẹ̀ fún wọn, wọn ò bá máa ṣe kátàkárà oríṣiríṣi níbẹ̀. Bí a tó bá pín ilẹ̀ ìní tiwọn fún wọn, bóyá wọn ò bá ní. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé wọn ò ní ìní kankan nínú ilẹ̀ tí òun ti búra fún baba ńlá wọn tí wọ́n dé. Ṣùgbọ́n òun Ọlọ́run ọ̀gá ògo fúnra ara òun, òun máa jẹ́ ìní àti ìpín fún wọn ní ilẹ̀ alààyè. Òun máa jẹ́ ìní àti ìpín fún wọn ní ilẹ̀ alààyè. Ìlérí àti àṣẹ Ọlọ́run ọ̀gá ògo ni pé òun máa jẹ́ ìní àti ìpín fún wọn ní ilẹ̀ alààyè. Hallelujah.
Hallelujah.
Àwọn náà wá nígbà tí ọ̀rọ̀ yìí jáde, àwọn ẹ̀ka Psalm 16 verse 5 to 6. Psalm 16 verse 5 to 6. Ọ̀rọ̀ yẹn tún jáde níbẹ̀. Psalm 16 verse 5 to 6. Ẹ kàwé.
Olúwa ni ìpín ìní mi àti ti àgọ́ mi.
Olúwa ni ìpín ìní mi Àti ti àgọ́.
Ìwọ ni ó mú ìlà mi dúró.
Ìwọ ló mú ìlà mi dúró.
Okùn títa bọ́ sọ́dọ̀ mi ní ibi dáradára.
Okùn títa bọ́ sọ́dọ̀ mi Níbi dáradára.
Lóòótọ́, èmi ní ogún rere.
Lóòótọ́, Èmi ní ogún rere. Hallelujah.
Hallelujah.
Àwọn gbàgbọ́ pé àṣẹ Ọlọ́run ọ̀gá ògo tó bọ́ sọ́dọ̀ àwọn yìí níbi dáradára yìí, pẹ̀lú àṣẹ àti ìlérí májẹ̀mú yìí pé Ọlọ́run pinnu nínú ọkàn rẹ̀ wípé òun yóò jẹ́ ìpín àti ìní fún àwọn láàárín àwọn ọmọ Ísírẹ́lì, ogún rere ló jẹ́ fún wọn. Hallelujah.
Hallelujah.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá lónìí ní bí ilé ayé ṣe lónìí, pẹ̀lú gbogbo ohun tí à ń là kọjá yìí, pẹ̀lú ohun tí ayé dà lónìí, Kí ló fi ṣe ìpín rẹ? Kí ló fi ṣe ìní rẹ? Ǹjẹ́ Ọlọ́run jẹ́ ìní fún ọ ní ilẹ̀ alààyè? Lórí ìdílé rẹ, ǹjẹ́ Ọlọ́run jẹ́ ìní fún ọ? Nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, ǹjẹ́ Ọlọ́run jẹ́ ìní fún ọ? Nínú ìpè rẹ, ǹjẹ́ Ọlọ́run jẹ́ ìní fún ọ? Nínú ìdílé rẹ, ǹjẹ́ Ọlọ́run ló fi ṣe ìpín àti ìní rẹ ní ilẹ̀ alààyè yìí? Ọ̀pọ̀lọpọ̀ a máa fi gbẹ́rẹ́, ọ̀pọ̀lọpọ̀ a máa fi oògùn, ọ̀pọ̀lọpọ̀ a máa fi agbára yé, ọ̀pọ̀lọpọ̀ a máa fi owó, ọ̀pọ̀lọpọ̀ a máa fi dúkìá ayé yìí, dúkìá tí wọ́n máa kójọ tí a sì máa mú ẹ̀mí wọn lọ lójijì, wọ́n máa fi ṣe ìpín àti ìní wọn ní ilẹ̀ alààyè. Ṣùgbọ́n onísáàmù sọ wípé Olúwa, ìwọ ni ìpín àti ìní mi ní ilẹ̀ alààyè. Hallelujah.
Hallelujah.
Kí ló fi ṣe ìpín rẹ ní ilẹ̀ alààyè yìí? Nínú iṣẹ́ rẹ, kí ló fi ṣe ìpín rẹ? Nínú ìdílé rẹ, kí ló fi ṣe ìpín rẹ? Nínú ayé rẹ, kí ló fi ṣe ìpín rẹ? Nínú ìpè rẹ, kí ló fi ṣe ìpín rẹ? Ní gbogbo làlàkókò fẹ̀fẹ̀ tá à ń bá káàkiri nínú ayé yìí, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ da ilé, mo fẹ́ da tọ̀hún, kí ni o fi ṣe ìpín rẹ? Ṣùgbọ́n ohun Ọlọ́run ọ̀gá ògo ni wípé Olúwa ní ìpín mi ní ilẹ̀ alààyè. Gbọ́, ayé ń lọ sópin àti ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀. Gbogbo làlàkókò fẹ̀fẹ̀ máa tó tán, ọ̀gá ògo máa tó dé, dádì àgbà máa tó padà dé. Kí ló fi ṣe ìpín rẹ? Ṣé oyè ló fi ṣe ìpín rẹ ni? Ṣé ipò ló fi ṣe ìpín rẹ ni? Ṣé dúkìá ló fi ṣe ìpín rẹ ni? Ṣé agbára ògùn ló fi ṣe ìpín rẹ ni? Ṣé agbára ayé ló fi ṣe ìpín rẹ ni? Ṣé agbára ẹgbẹ́ ayé ṣóun ló fi ṣe ìpín rẹ ni? Ṣé ìgbẹ́kẹ̀lé nínú àwọn ọmọ aládé àti àwọn ènìyàn ṣóun ló fi ṣe ìpín rẹ ni? Ṣé ìgbẹ́kẹ̀lé nínú ìdílé ṣóun ló fi ṣe ìpín rẹ ni? Ọlọ́run onísàmù sọ lónìí wípé Olúwa nìkan, bí gbogbo ayé ìṣètò yìí pẹ̀lú gbogbo ohun tí ilé ayé yìí mú wá, Ọlọ́run ọ̀gá ògo nìkan ní ìpín òun ní ilẹ̀ alààyè. Hallelujah.
Hallelujah.
Ẹ̀rí bí ayé ṣe dà lónìí, ẹ̀rí oníkálù à ń sáré sọ́tún, à ń sáré sósì, oníkálukú ṣàfẹ́ jẹ́ èèyàn ní tipátipá. Ẹ̀rí kọ́ máa ká orí máwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ẹ̀rí kọ́ máa ká ẹsẹ̀, kọ́ máa ká oògùn, kọ́ máa ká oríṣiríṣi àwọn ohun tí kò tọ́, tí kò dára máwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè lọ́wọ́, máwọn nọ́sìrì Ọlọ́run lọ́wọ́, àwọn tí ó yẹ kí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé, àwọn tí a ti pè, tí a ti yàn, ká máa ká oríṣiríṣi mọ́ wọn lọ́wọ́. Kí lẹ fi ṣe ìgbẹ́kẹ̀lé? Kí onísàmù tó lè sọ̀rọ̀ yìí, ó túmọ̀ sí wípé God is the only basis of his existence on earth. Ọlọ́run nìkan ní ìpìlẹ̀ ìwàláàyè rẹ̀ nínú ayé tí a wà yìí. Kí onísàmù tó sọ wípé Olúwa ní ìpín òun ní ilẹ̀ alààyè. Tá a bá rí ohun tó fi ṣe ìpín tó ń fìyà jẹ ọ́, tó ní ayé rẹ̀ lára, lórúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run yà ọ́ yà ọ́.
Àmín Jésù.
Tá a bá rí ohun tí o fi ṣe ìpín tó sọra rẹ̀ di ẹgba tó ń já ọ lọ́rẹ́, lórúkọ Jésù, Ọlọ́run yà ọ́ yà.
Àmín Jésù.
Tá a bá rí ohun tó fi ṣe ìpín tó gbẹ́kẹ̀lé, èyí tó ń ṣògo lórí ayé rẹ, èyí tó ń jalága lórí ayé rẹ, pẹ̀lú orúkọ Jésù, iná Ọlọ́run ó yà ọ́ yà.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Onísàmù sọ wípé Olúwa ní ìpín àti ìní òun ní ilẹ̀ alààyè. Òun nìkan ni kò gbẹ́kẹ̀lé, òun nìkan ní kẹ́ ẹ ní agbára. Ọ̀pọ̀lọpọ̀ a máa sáré sọ̀tún, sáré sósì, a ṣáà ń sáré káàkiri lórí wípé a fẹ́ jẹ́ èèyàn, a fẹ́ di ọlọ́lá èèyàn yìí náà, àwọn èèyàn ṣàgbọ́dọ̀ mọ̀ wá yìí náà, àwọn èèyàn gbọ́dọ̀ bọ́lá fún orúkọ mímọ́ Ọlọ́run alààyè inú ayé wa yìí náà. A ṣáà ń sáré sọ̀tún, à ń sáré sósì lórí wípé tipátipá àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ wá. Kí ló fi ṣe ìpín rẹ̀? Ṣagbára ogun ni? Ṣagbára ayé ni? Ṣé ipò ni? Ṣé oyè ni? Ẹlòmíì á jẹ oyè báyìí, wọ́n á ka oyè, ka oyè, ka oyè, ka oyè, oyè ò ní tán lẹ̀. Ẹlòmíì á gba ipò, gba ipò, gba ipò, gba ipò. Ẹ bó ṣe ń gbà ní CAN ló ń gbà ní unification, bó ṣe ń gbà ní unification ló ń gbà ní OIC, bó ṣe ń gbà ní OIC ló ń gbà ní NAC, bó ṣe ń gbà ní NAC ló ń gbà káàkiri. Oyè náà ni. Ṣé oyè ló fẹ́ fi ṣe ìpín rẹ nínú ayé búburú yìí? Ohun Ọlọ́run tọ̀ wá lónìí wípé fi Olúwa ọ̀gá ògo nìkan fi ṣe ìpín àti ìní rẹ ní ilẹ̀ alààyè. Ọlọ́run pinnu fún àwọn ọmọ Léfì wípé òun yóò jẹ́ ìpín fún wọn, òun yóò jẹ́ agbára fún wọn, òun yóò jẹ́ ipá fún wọn, òun yóò jẹ́ ọlá fún wọn, òun yóò jẹ́ ògo fún wọn, òun yóò jẹ́ àtìlẹ́yìn fún wọn, òun yóò jẹ́ ìríjú fún wọn, òun yóò jẹ́ àlàáfíà fún wọn, òun yóò jẹ́ ìṣẹ́gun fún wọn, òun yóò jẹ́ ààbò fún wọn láàárín àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìpín àti ìní. Nínú ayé tá a wà yìí náà, fi Ọlọ́run ọ̀gá ògo ṣe ìpín àti ìní rẹ nínú ilẹ̀ alààyè. Lórúkọ Jésù, wà á ní ẹ̀rí ayọ̀.
Àmín Jésù.
Gbàdúrà fún ọ, wà á ní ẹ̀rí ayọ̀.
Àmín Jésù.
Gbàdúrà fún ọ, wà á ṣe àṣeyọrí.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo yóò ràn ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Fún àwọn ènìyàn láti ní ẹ̀kọ́ pàtàkì lórí àwọn nǹkan tí a fẹ́ ṣe.
Lórí kókó ọ̀rọ̀ yìí fún ọ, bó o bá fẹ́ fi Ọlọ́run ọ̀gá ògo ṣe ìpín àti ìní rẹ ní ilẹ̀ alààyè, o gbọ́dọ̀ pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, o gbọ́dọ̀ pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ẹni tó bá fẹ́ fi Ọlọ́run ọ̀gá ògo ṣe ìpín àti ìní rẹ̀ ní ilẹ̀ alààyè yìí, o gbọ́dọ̀ pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Hallelujah.
Hallelujah.
Wípé onísàmù, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ọ̀rọ̀ rẹ ni mo pa mọ́ ní àyà mi, kí èmi kí ó má bàa ṣe kíni, kí ó má bàa ṣẹ̀ sí ọ. Ẹni bá fẹ́ fi Ọlọ́run ṣe ìpín àti ìní rẹ̀ ní ilẹ̀ alààyè yìí gbọ́dọ̀ pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, nítorí pé kínkín nínú ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gá ògo kò ní padà sí lẹ́nu láì ṣe kíni, láì wá sí ìmúṣẹ. Hallelujah.
Hallelujah.
Ìwé Psalm 119 verse 57, Psalm 119 verse 57. Ẹni bá fẹ́ fi Ọlọ́run ṣe ìpín àti ìní rẹ̀ ní ilẹ̀ alààyè yìí gbọ́dọ̀ pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ mókun láyà rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ já sí ìtọ́sọ́nà fún. Psalm 119 verse 57, ẹ kàwé.
Olúwa, ìwọ ni ìpín mi.
Olúwa, Ẹgbẹ́ o, ìwọ ni ìpín mi.
Èmi ti wí pé, èmi ò pa ọ̀rọ̀ rẹ mọ́.
Èmi ti wí pé, Èmi yóò pa ọ̀rọ̀ rẹ mọ́. Ẹ kàwé.
Olúwa, ìwọ ni ìpín mi.
Olúwa, Ìwọ ni ìpín mi.
Èmi ti wí pé, èmi ò pa ọ̀rọ̀ rẹ mọ́.
Èmi ti pín wípé, Èmi yóò pa ọ̀rọ̀ rẹ mọ́. Hallelujah.
Hallelujah.
Olúwa, ìwọ ni ìpín mi, ṣùgbọ́n èmi ti pinnu lọ́kàn mi pé èmi yóò ṣe kí ni, wọ́n pa ọ̀rọ̀ rẹ mọ́. Onísàmù ló sọ bẹ́ẹ̀. How can you say that you want to have God as a portion and you don't want to listen to his instruction? Kò possible. O fẹ́ ní Ọlọ́run gẹ́gẹ́ bí ìpín, o fẹ́ ní Ọlọ́run gẹ́gẹ́ bí ipá, o fẹ́ ní gẹ́gẹ́ bí agbára, ṣùgbọ́n o fẹ́ gba ìtọ́sọ́nà rẹ̀, o fẹ́ gbọ́ ohùn rẹ̀, o fẹ́ gba àṣẹ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa lónìí tá à ń ṣe ètò òun wá káàkiri, ṣé Ọlọ́run ṣé ohùn Olúwa là ń tẹ̀lé? Àbí káwọn èèyàn ṣáà lè mọ̀ wá, àbí ká ṣáà lè di gbajúmọ̀, àbí káwọn èèyàn ṣáà lè máa wárí fún wa nínú iṣẹ́ ìránṣẹ́? Ọ̀pọ̀lọpọ̀ wa à ń claim wípé Ọlọ́run ní ìpín wa, ṣùgbọ́n a pa àṣẹ Ọlọ́run mọ́, a pa ohùn Ọlọ́run mọ́, a tẹ̀lé àṣẹ Ọlọ́run alààyè, a tẹ̀lé ohùn Ọlọ́run alààyè, a ò jẹ́ kí ohùn Ọlọ́run kó jẹ́ kí ni, kó jẹ́ ọ̀pákùntẹ̀lẹ̀ gbèsè ayé wa. Hallelujah.
Hallelujah.
Gbogbo ìdílé, gbogbo iṣẹ́, gbogbo ìpè, gbogbo iṣẹ́ ìránṣẹ́ tí kò bá ti tẹ̀lé àṣẹ àti Ọlọ́run alààyè, tó sì sọ wípé Ọlọ́run ní ìpín òun, Ọlọ́run ò lè jẹ́ ìpín rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ohun mìíràn tí a gbọ́dọ̀ kíyèsí òun ni pé tí wọ́n bá ní Ọlọ́run ní ìpín rẹ̀, Ọlọ́run gan gbọ́dọ̀ ní ọ gẹ́gẹ́ bí ìpín. Hallelujah.
Hallelujah.
Tó bá sọ pé Ọlọ́run ní ìpín rẹ̀, Ọlọ́run gan fúnra ara rẹ̀ ó gbọ́dọ̀ ní ẹ gẹ́gẹ́ bí ìpín. When you claim you know God and God did not know you. Hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀ wa ń pinnu pé a mọ Ọlọ́run, iṣẹ́ Olúwa là ń ṣe, Ọlọ́run là ń ṣiṣẹ́ fún o. Wọ́n á tún máa kí wa kú iṣẹ́ Olúwa, á tún máa dáhùn. Ṣùgbọ́n Ọlọ́run, a ní Ọlọ́run gẹ́gẹ́ bí ìpín, ṣùgbọ́n Ọlọ́run kò dá wa mọ̀. Hallelujah.
Hallelujah.
Ǹjẹ́ ó ṣeé ṣe kí bàbá rí ọmọ rẹ̀ kó sọ pé òun ò mọ òun mọ́? Ǹjẹ́ ó ṣeé ṣe kí ọmọ rí bàbá àti ìyá rẹ̀ kó sọ pé àwọn ò tiẹ̀ dá wọn mọ̀ mọ́? Hallelujah.
Hallelujah.
Ó tiẹ̀ lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kò lè rí ọ kó gbàgbé ọ, nítorí pé ńgbà tó ní gẹ́gẹ́ bí ìpín, òun gan dá ọ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́run ò dá wa mọ̀. Ìpè nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìdílé, níbi iṣẹ́ wa, Ọlọ́run ò dá wa mọ̀, a sì ń sọ wípé a fẹ́ ní Ọlọ́run gẹ́gẹ́ bí ìpín. Bí o bá fẹ́ ní Olúwa gẹ́gẹ́ bí ìpín, o gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ Ọlọ́run ọ̀gá ògo. Ọlọ́run sì gbọ́dọ̀ dá ọ mọ̀. Ọlọ́run gan gbọ́dọ̀ ní ọ gẹ́gẹ́ bí ìpín. Bí o bá ní Olúwa gẹ́gẹ́ bí ìpín àti ìní, Ọlọ́run gan gbọ́dọ̀ ní ìwọ gan fúnra ara rẹ gẹ́gẹ́ bí ìpín àti ìní. Hallelujah.
Hallelujah.
Ó ṣe yẹ kó rí nìyẹn. Kì í ṣe pé ká máa sọ pé you can't claim you know someone and that person is not claiming you. Ah, o claim pé o mọ èèyàn, ẹni ẹ̀dẹ̀ náà ń claim ẹ. Ah, o claim pé o mọ èèyàn, ẹni ẹ̀dẹ̀ deny ẹ. Ó túmọ̀ sí pé kò mọ̀ ẹ́ nìyẹn. O tó bá mọ èèyàn ní tòótọ́, o ní láti máa sọ pé "Ah, ẹ ṣàṣẹ́ ìmọ̀ mi ni, èmi ni àbúrò Bọ̀dá Dáre, Bọ̀dá Dáre Adéhùnmí tí wọ́n ń gbé ní Tẹjúmọ́lá Estate ní Fàjọ́ ní Abẹ́òkúta, ṣẹ́ ìmọ̀ mi ni? Ah, èmi ni mo máa ń bá ń gbé Báìbù tó bá sí ṣọ́ọ̀ṣì yín." Tí kò mọ̀ ẹni tó bá mọ̀ ẹ́, o ní láti ṣẹ̀ máa introduce ara ẹ̀. So tí Ọlọ́run bá jẹ́ ìpín àti ìní rẹ ní ilẹ̀ alààyè gẹ́gẹ́ bí ènìyàn, ó gbọ́dọ̀ ní ìwọ gan gẹ́gẹ́ bí ìpín. Hallelujah.
Hallelujah.
Nínú ohun gbogbo, jẹ́ kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó tó fún wọn. Hallelujah.
Hallelujah.
Ẹni bí ayé ṣe rí lónìí, nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn ọ̀dọ́ wọ́n ń fò ṣánlẹ̀, wọ́n ń kú. Kí la ló ń tojú bọ̀? Kí la ló ń fọwọ́ bà? Kí là ń tọ́lá? Àwọn wo là ń bá dàpọ̀? Àwọn wo là ń bá kẹ́gbẹ́ pọ̀ tó fi rí bẹ́ẹ̀? Nínú gbogbo, ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ Ọlọ́run ọ̀gá ògo kó tó fún wa. Ẹ jẹ́ kí ohùn Olúwa kó tó fún wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó tó fún wa. Mo máa ń wọlé ní ohun tí iṣẹ́ ìránṣẹ́ dá. Ibo láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run dé tá à ń polówó ewé àtegbò? Ibo ni ọ̀rọ̀ Ọlọ́run tí dé? Ibo la ti wàásù ọ̀rọ̀ Ọlọ́run dé tá à ń polówó ewé àtegbò? Ibo la ti sọ̀rọ̀ Ọlọ́run dé?
Ibo ni ọ̀rọ̀ Ọlọ́run tó ti lágbára dé tá à ń polówó ewé àtegbò? Ibo lọ̀rọ̀ Ọlọ́run tí lágbára dé tá à ń polówó ètò àdúrà? Bí a bá ní a fi Ọlọ́run ṣe ìpín ní ilẹ̀ alàyè, ibo la ti wàásù ọ̀rọ̀ Ọlọ́run dé? Ibo la ti polongo orúkọ mímọ́ Ọlọ́run alàyè dé? Ibo la ti sọ̀rọ̀ Ọlọ́run alàyè dé táwa sọ pé à ń polówó ewé àtegbò? Ibo la ti wàásù orúkọ Ọlọ́run alàyè dé táwa sọ pé à ń gbé ètò àdúrà kalẹ̀ lórí social media? Bí a ò fi Ọlọ́run ṣe ìpín wa, jẹ́ kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó ṣe kíni, kó tó fún wọn. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni ò tó fún wa. Tó pé nígbà láyé àtijọ́ nínú ìrìnàjò ìgbàgbọ́, àwọn bàbá wa nínú ìgbàgbọ́ tá gba tí wọ́n tá Ọlọ́run lò láti tọ́ wa sọ́nà nínú ìgbàgbọ́, àwọn bàbá Mósè Orímọládé tún là ṣe, bàbá wa Òṣọfà, bàbá Babalọ́lá wà bá gbogbo eléyìí lọ́wọ́ wọn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ti wá di tọ́rọ́ fọ́kálé nísìnyí. Àwọn bàbá nínú ìgbàgbọ́, wọ́n máa ń pé 100 years, wọ́n máa ń pé 120 years kan tó kú. Ṣùgbọ́n sì ti di 35 years, 40 years, 45 years, 50 plus. Kí la fi ń ṣe ìpín wa nínú ayé yìí? Tẹ́ bá ní kẹ́lòmí bọ́ aṣọ ẹ̀ sílẹ̀ báyìí nínú súùtù, tẹ́ bá ní kẹ́lòmí bọ́ súùtù ẹ̀ sílẹ̀ tàbí kó bọ́ gámẹ̀ntì ẹ̀ sílẹ̀, tẹ́ bá rí àwọn gbẹ́rẹ́ tútù tí ẹlòmíì sín sára, tẹ́ bá rí nǹkan tí ẹlòmíì ń tọ́lá, tẹ́ bá rí nǹkan tí ẹlòmíì ń mì síkùn, nítorí wípé à ń fẹ́ fi agbára ayé, a fẹ́ fi ṣe ìpín nínú ayé búburú yìí. Orin wa kan nínú ìjọ Kérúbù àti Séráfù sọ pé agbára kọ́nà tí wọ́n ní lọ́jọ́ Pentecost, agbára òǹkọ́nà tí Jésù ṣèlérí pò wá ní àwọn ènìyàn rò pé wọ́n fèṣù léṣù jáde, agbára òǹkọ́nà tí Jésù ṣèlérí pò. Ṣé a rò pé ṣùnà fi ń léṣù jáde ni? Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ní Bíbélì sọ pé olódodo sáwọnú rẹ̀, ó sì yè. Ó sì láti tẹ̀kọ́ṣe ní ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ó ní nípa sọ̀rọ̀ yìí la dá gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá nǹkan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ní ìyè wà, ìyè yìí sì ní ìmọ́lẹ̀ aráyé. Òkùnkùn sì ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀, òkùnkùn kan kò sì lè ṣe kíni, kò sì lè borí rẹ̀. So ṣé àwa rò wípé agbára ayé la fẹ́ fi kojú agbára ayé ni? Bí kò ṣe orúkọ Olúwa sì dẹ̀kẹ̀rẹ̀, ilé ìṣọ́ agbára ni. Bíbélì sọ pé olódodo sáwọ́ bẹ̀, ó ṣe kíni, orí ìyè. Kí la wá ń wá káàkiri? Ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ Ọlọ́run ọ̀gá ògo àti àṣẹ rẹ̀, ẹ jẹ́ kí agbára rẹ̀ kó tó fún wa nígbà yìí ni ó lè ti ẹnu wa jáde gẹ́gẹ́ bí ènìyàn wípé Olúwa ni ìpín àti ìní mi ní ilẹ̀ alààyè. Hallelujah.
Hallelujah.
Bó o bá tì ní Olúwa gẹ́gẹ́ bí ìpín, lọ wá Olúwa gẹ́gẹ́ bí ìpín o. Death is real. Nǹkan tí wọ́n ń pè ní ikú ó rí ní tòótọ́. Tí o bá ní Olúwa gẹ́gẹ́ bí ìpín, bẹ̀rẹ̀ sí ní wá Olúwa lónìí gẹ́gẹ́ bí ìpín ní ilẹ̀ alààyè. Bó bá jẹ́ agbára ayé ló gbójúlé, bó bá jẹ́ agbára ògùn ló gbójúlé, bó bá jẹ́ ipò ayé ló gbójúlé, bó bá jẹ́ agbára ẹgbẹ́, ẹlòmíà ní ẹgbẹ́ mẹ́sàn-án ni mò ń ṣe nínú ayé yìí. Láti jẹ́ tó ti ń ṣe ẹgbẹ́ mẹ́sàn-án nínú kíni kókó? Bó bá jẹ́ agbára ayé, bó bá jẹ́ oyè ló gbójúlé, bó bá jẹ́ oyè inú ìjọ, bó bá jẹ́ oyè àdúgbò, bó bá jẹ́ oyè àdúgbò àgbègbè yín, tábúlé yín ló gbójúlé ló fi ṣe ìpín, ó tẹ́tọ́ ni mo sọ fún ẹ. Fi Ọlọ́run ọ̀gá ògo fi ṣe ìpín rẹ ní ilẹ̀ alààyè. Ìjọgbọ́n ò gbọ́ràn sọ́lọ́run lẹ́nu mọ́. Ohun tó ń wà láà ń ṣe nísìn ẹ̀rí, ìjọ ti di, ìjọ Ọlọ́run alààyè ti di ibi tá a ti ń jẹ lámọ̀. Òjẹ́ ńlẹ̀ rò, òjẹ́ ńlẹ̀ gúngún. Àgbọ́ràn sáṣẹ Ọlọ́run mọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run fẹ́ tó fún wa mọ́. Àwọn ògbó, àwọn alọ́lá ayé, àwọn la fi ń ṣe bàbá àjọ, ìyá àjọ, alátúnṣe nínú ìjọ nísìnyí. Àwọn ọlọ́lá ayé, àwọn ni wọ́n ń pàṣẹ fún wa nínú ìjọba yìí. Àwọn ni wọ́n ń sọ fún wa ibi tá a máa gbà. Àwọn tí wọ́n ti lọ ṣẹgbẹ́ ògbóni, àwọn tí wọ́n ti lọ ṣẹgbẹ́ búburú, àwọn tó yẹ pé wọ́n ń bá èṣù jẹ lọ́sàn-án àti lóru ni. Àwọn ni wọ́n ń pàṣẹ fún ìjọ Ọlọ́run lónìí. Àwọn ni wọ́n ń pàṣẹ fún àwọn ikọ̀ àti ìríjú nínú ìjọ Ọlọ́run. Mo tẹ ìṣẹ̀lẹ̀ kan tí ìṣẹ̀lẹ̀ nínú ìjọ kan tó wá ní wọ́n lọ fẹjọ́ sùn bàbá àjọ. Bàbá àjọ wa ní kó lọ pé olórí ìjọ wa. Nígbà tó olórí ìjọ wa dé, bàbá àjọ sọ fún olórí ìjọ, "Dádì, ẹ kúnlẹ̀ síbẹ̀ yẹn." Nígbà tí olórí ìjọgun òfin Olúwa ṣe ìpín àti ìní rẹ̀ mọ́ ní ilẹ̀ alààyè. Ẹ jẹ́ ká padà sí ojú ọ̀nà o. Ẹ̀yin wòlíì Ọlọ́run alààyè, gbogbo ẹ̀yin wòlíì nínú ìjọ movement, mo rí pé lọ́sẹ̀ tó kọjá gbogbo alágbá ọ̀pá rẹpẹtẹ lágbá ìkọ́dà, ṣùgbọ́n ó dá bẹ́ẹ̀ o, ní wádùn ayọ̀ wá kún, nítorí pé Ọlọ́run pè yín sí iṣẹ́ rẹ̀. Ìpè sí iṣẹ́ ni, kì í ṣe ìpè láti jẹ gàba, kì í ṣe ìpè láti fi ìyà jẹ ọmọlàkejì, kì í ṣe ìpè láti ṣe kíni, láti halẹ̀, kì í ṣe ìpè láti fọ́nu, bí kò ṣe ìpè sí iṣẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe, wòlíì tuntun pọ̀ nílùú báyìí, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ fi Olúwa ọ̀gá ògo, ẹ fi ṣe ìpín àti ìní yín ní ilẹ̀ alààyè, nítorí wípé Sátánì ò sinmi, onígbàgbọ́ ló ń ṣe kíni? Onígbàgbọ́ ló ń sinmi. Hallelujah.
Hallelujah.
Ọlọ́run alààyè lórúkọ Jésù yóò ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Onísáàmù sọ wípé, Olúwa, ìwọ ni ìpín àti ìní mi ní ilẹ̀ alààyè. Ìwàláàyè Ọlọ́run gbọ́dọ̀ wà fún àwọn tó ní Ọlọ́run gẹ́gẹ́ bí ìpín. Ìwàláàyè Ọlọ́run ọ̀gá ògo ó gbọ́dọ̀ wà fún àwọn tí ó ní Ọlọ́run gẹ́gẹ́ bí ìpín. Deuteronomy chapter 32 verse 9 to 10, verse 9 to 11. Ìwàláàyè Ọlọ́run gbọ́dọ̀ wà lọ́sàn-án, lóru, ní òwúrọ̀, ní gbogbo ìgbà nínú ayé àwọn tí ó ní Ọlọ́run ọ̀gá ògo gẹ́gẹ́ bí ìpín. Ẹ kàwé.
Nítorí pé
Ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Nítorí pé ìpín tí Olúwa Ní àwọn ènìyàn rẹ̀.
ìpín tí Olúwa ní àwọn ènìyàn rẹ̀. Jákọ́bù ní ìpín ìní rẹ̀.
Ní ìpín ìní rẹ̀.
Ó rí ní ilẹ̀ àṣálẹ́.
Ó rí ní ilẹ̀ àṣálẹ́.
Àti ní aginjù.
Àti ní aginjù.
Níbi tí ẹranko ń ké.
Níbi tí ẹranko ń ké.
Ó yí i ká.
Ó yí i ká. Ẹgbẹ́, ó yí i ká. Ṣé Ọlọ́run yí ọ ká? Ìwọ tó sọ pé o ní Ọlọ́run gẹ́gẹ́ bí ìpín, ṣé ó yí ọ ká? Ṣé ìwọ rí ìyíká Ọlọ́run nínú ayé rẹ? Ṣé o rí ìyíká Ọlọ́run nínú ìpè rẹ? Ṣé o rí ìyíká Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ? Ṣé o rí ìyíká Ọlọ́run nínú lórí ìdílé rẹ? Ṣé o rí ìyíká Ọlọ́run lórí ọmọ rẹ? Ṣé o rí ìyíká Ọlọ́run lórí ìgbéyàwó ẹ? Kàwé.
Ó yí i ká. Ó tọ́jú rẹ̀.
Ó tọ́jú ẹ̀. Ṣọ́lọ́run tọ́jú ẹ̀? Ẹ̀hẹ́n. Ẹ kàwé.
Ó pa á mọ́.
Ó pa á mọ́.
Bí ẹyin ojú rẹ̀.
Bí ẹyin ojú. Ẹ kàwé.
Bí idì.
Bí idì.
Tí ń ru ìtẹ́ rẹ̀.
Tí ń ru ìtẹ́ rẹ̀.
Tí ń rábàbà sórí ọmọ rẹ̀.
Tí ń rábàbà sórí ọmọ rẹ̀.
Tí iná ìyẹ́ apá rẹ̀.
Tí ń na ìyẹ́ apá rẹ̀.
Tí ń gbé wọn.
Tí ń gbé wọn.
Tí máa ń gbé wọn lọ sórí ìyẹ́ apá rẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Nìkan ń ṣamọ̀nà rẹ̀.
Nìkan ń ṣamọ̀nà rẹ̀.
Kò sì sí òrìṣà pẹ̀lú rẹ̀.
Kò sì sí òrìṣà kan pẹ̀lú rẹ̀. Hallelujah.
Hallelujah.
Bẹ́ẹ̀ ni Olúwa nìkan ń ṣamọ̀nà rẹ̀. Agbára ògùn ò ṣamọ̀nà rẹ̀ o. Oyè ògùn gàràgàrà kó ṣamọ̀nà rẹ̀ o. Àfọ̀ṣẹ búburú ògùn gàràgàrà kó ṣamọ̀nà rẹ̀ o. Èpè àti ọ̀rọ̀ òdì kògùn gàràgàrà kó ṣamọ̀nà rẹ̀ o. Agbára ayé, agbára èṣù, agbára Sátánì tá a lọ ń tojú bọ̀ káàkiri kò gún gàràgàrà kí ó ṣamọ̀nà, ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo nìkan ṣe kí ni? Ó ń ṣamọ̀nà rẹ̀. Kò sí, ó wá fi klọ́ọ̀sì kan sí, kò sì sí òrìṣà kan Pẹ̀lú rẹ̀.
pẹ̀lú rẹ̀.
Hallelujah.
Hallelujah.
Àìmọye nǹkan táwa náà gbé dání tó ń ṣàkóso ayé wa, táwa ń parọ́ tanra wa jẹ, tá a sọ pé a ní Olúwa gẹ́gẹ́ bí ìpín àti ìní. Irọ́ ni. A wà níbi ìpàdé kan láìpẹ́ yìí, a wà níbi ìpàdé yẹn, brọ́dà wa kan nígbà tó máa sọ̀rọ̀ títí títí, ó ní, "Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ wò, ẹ jẹ́ ká wà very careful ẹ inú pẹpẹ tẹ wà yà wà náà ṣì ń bọ̀ bẹ́ẹ̀ o." Yẹn ló túmọ̀ sí pé látijọ́ tó ti wà nínú ìpè àti iṣẹ́ ìránṣẹ́, pẹpẹ, inú pẹpẹ lọkàn ẹ ṣe kíni?
Ló wà.
Ló wà. Gbogbo nǹkan tó ń jáde nínú iṣẹ́ ìránṣẹ́, gbogbo nǹkan tó ń jáde nínú ìpè, gbogbo nǹkan tó ń torí ẹ̀ ṣe kú, tó ń kúrú, tó ń ga ní ṣọ́ọ̀ṣì, gbogbo nǹkan tó gbogbo yẹn, ìtorí inú pẹpẹ tó fẹ́ ṣe kíni? Tó fẹ́ land sí. Ìjèrè ọkàn kò kàn, ìgbédìde àwọn ènìyàn kò kàn, ìgbédìde àwọn ọmọ Ọlọ́run kò kàn, pípé ènìyàn sí agbo Kristi kò kàn, ṣùgbọ́n inú pẹpẹ, ibẹ̀ ní gbogbo ìpín àti gbogbo ọkàn ẹ̀ ló ṣe kíni?
Ló wà.
Ló wà. Ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú o. Ẹ̀yin nọ́sírì, ẹ ronú. Ẹ̀yin wòlíì Ọlọ́run, ẹ ronú. Mo fẹ́ gun Highlander, mo fẹ́ gun jíìpù, mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́ the best church. Ohun tí Ọlọ́run rán wa láti wá ṣe kọ́kọ́ nìyí. Ayé á kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀. Mo fẹ́ kọ́ mọ̀ wípé tó bá ń ka top 10 nínú àwọn wòlíì ní ìlú yìí, tó bá ń ka top 10 nínú àwọn wòlíì nílùú yìí, wọ́n gbọ́dọ̀ máa ka orúkọ mímọ́. Ọlọ́run ò rán wa, Ọlọ́run ò pè wá, kò rán wa níṣẹ́ fún competition. Ó rán wa láti lọ jèrè ọkàn fún ni. Òun náà ló fi jẹ́ pé lónìí, ariwo concert, ariwo ìṣòro tá a fi ń pawó, ariwo gba gbogbo ìlú kan, ṣùgbọ́n kò sí ìjèrè ọkàn kan fún Kristi. Ọ̀run sì ń ṣọ̀fọ̀ lórí àwa apẹ̀yìndà lójoojúmọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ní Olúwa gẹ́gẹ́ bí ìní àti ìpín wa ní ilẹ̀ alààyè. Lórúkọ Jésù, Olúwa yóò mú wa dúró.
Àmín Jésù.
Mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi, mú mi dúró dópin. Mú mi dúró, mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi, mú mi dúró dópin. Nítorí pé ayé ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀, ohun gbogbo yóò kọjá, ilé yóò kọjá, Mọ́tò yóò ṣòfò, gbogbo ohun yóò ṣe kíni, yóò parẹ́.
Yóò parẹ́.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run alààyè nìkan ni yóò ṣe kíni, ni yóò dúró.
Ni ó wà títí.
Ó sì máa wà títí ni, kò sí kíni. Ọjọ́ ológo, ọjọ́ ẹlẹ́wà dẹ̀kẹ̀rẹ̀, ọ̀rọ̀ Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run tó pọ̀, ọ̀rọ̀ yóò parẹ́, yóò di ènìyàn. A máa rí face to face, a máa rí ọ̀rọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, a máa rí face to face. Èyí tí pásítọ̀ lágbájá sọ fún wa, èyí tí evangelist lágbájá sọ, èyí tí reverend lágbájá pariwo, èyí tí apostle lágbájá sọ, èyí tí prophetess kìíní kan sọ, gbogbo ẹ̀ ó máa dúró bí ènìyàn lórúkọ Jésù. Lọ́jọ́ ológo, lọ́jọ́ ẹlẹ́wà, kò ní jẹ́rìí bí gbé wa.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú o. Èmi ò mọ ibi tá a sọ̀rọ̀ Ọlọ́run dé tá à ń polówó ewé àtegbò. Èmi ò mọ ibi tá a polongo ọ̀rọ̀ Ọlọ́run dé ẹ́ tẹ́ pé ètò là ń gbé sórí social media tá a fi ń pariwo káàkiri. Èmi ò mọ ibi tá a sọ̀rọ̀ Ọlọ́run dé tẹ́ pé style aṣọ àdúrà, style suit ẹ́ òun là ń display káàkiri. Ẹ jẹ́ ká ronú lórúkọ Jésù. Olúwa yóò dá wa padà sójú ọ̀nà.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run: Ọlọ́run, fi àánú dá mi padà sójú ọ̀nà, mo ti ṣìnà, mo fẹ́ ní ọ gẹ́gẹ́ bí ìpín àti ìní lórí ilẹ̀ alààyè. Fi àánú rẹ̀ gbé mi ró. Àdúrà.
Ní orúkọ Jésù.
Orúkọ Jésù, Ọlọ́run gbogbo
Ẹ̀mí mímọ́, Olúwa, fi àánú dá mi padà. Jésù ọmọ Ọlọ́run, fi àánú dá mi padà sójú ọ̀nà. Mo fẹ́ ní ọ gẹ́gẹ́ bí ìpín àti ìní lórí ilẹ̀ alààyè yìí. Lórúkọ Jésù, dá mi padà sójú ọ̀nà, dá mi padà sójú ọ̀nà. Mo fẹ́ kó dá mi padà. Jésù ọmọ Ọlọ́run, dá mi padà sójú ọ̀nà. Jésù ọmọ Ọlọ́run, mo fẹ́ ní ọ gẹ́gẹ́ bí ìní àti ìpín lórí ilẹ̀ alààyè yìí. Jésù ọmọ Ọlọ́run, ó yá, dá mi padà, dá mi padà sójú ọ̀nà, dá mi padà sójú ọ̀nà. Gbogbo ibi tí mo ti ṣẹ̀ sí ọ, lórúkọ Jésù, mo fẹ́ ní ọ gẹ́gẹ́ bí ìpín àti ìní. Jésù ọmọ Ọlọ́run, Olúwa, dá mi padà sójú ọ̀nà. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, bá ayé mi pàdé. Jésù, bá ayé mi pàdé. Olúwa, gbé mi ró. Olúwa, gbé mi ró. Olúwa, gbé mi ró. Olúwa, gbé mi ró. Mo fẹ́ kó dá mi padà sójú ọ̀nà.
Olúwa wa.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run: dá ìjọ rẹ padà sójú ọ̀nà, àti ń ṣìnà lọ. Ojoojúmọ́ ni ọ̀run ṣọ̀fọ̀ lórí àwọn apẹ̀yìndà. Jẹ́ ká ní ọ gẹ́gẹ́ bí ìní àti ìpín wa lórí ilẹ̀ alààyè. Àdúrà.
Ní orúkọ
Orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, dá ìjọ rẹ
Olúwa, dá ìjọ rẹ padà sójú ọ̀nà.
Ìjọ Kristi ní gbogbo àgbáyé, dá wa padà sí ojú ọ̀nà.
Lórúkọ Jésù. Olúwa, dá ìjọ Ọlọ́run alààyè padà sójú ọ̀nà.
Àti ṣìnà, àti fi ọ̀rọ̀ rẹ sílẹ̀, àti fi àṣẹ rẹ sílẹ̀, àti fi ìwà láàyè rẹ sílẹ̀, àti ṣe èyí tó wù wá.
Àti ṣìnà, Jésù ọmọ Ọlọ́run, ó yá, dá ìjọ rẹ padà.
Ẹ̀mí mọ́, dá wa padà sí ojú ọ̀nà.
Ó yá, dá ìjọ rẹ padà.
A fẹ́ ní ọ gẹ́gẹ́ bí ìní, a fẹ́ ní ọ gẹ́gẹ́ bí ìpín lórí ilẹ̀ alààyè.
Ó yá, dá ìjọ rẹ padà. Dá ìjọ rẹ padà. Ẹ̀mọ́, dá ìjọ rẹ padà.
Dá ìjọ rẹ padà.
Lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́, dá ìjọ rẹ padà lórí ìjọ.
Ọ̀run ṣọ̀fọ̀ lórí ìjọ rẹ.
Ìjọ ń ṣe èyí tó wù ú.
Olúwa, dá ìjọ rẹ padà.
Ìjọ fi àṣẹ rẹ sílẹ̀, ìjọ fi ìwà láàyè rẹ sílẹ̀, à ń ṣe èyí tó wù wá.
Olúwa, dá ìjọ rẹ padà.
Ẹ̀mí mímọ́, fi àánú dá wa padà sí ojú ọ̀nà.
Jésù ọmọ Ọlọ́run, dá ìjọ rẹ padà. Fi àánú àti ojú rere rẹ dá ìjọ rẹ padà.
Fi àánú ra ìjọ rẹ padà. Fi àánú gbé ìjọ rẹ dìde.
Olúwa, ra ìjọ rẹ ró.
Jésù Olúwa wa.
Olúwa, ra ìjọ rẹ padà. Àmín Jésù.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run: gbogbo àwọn ikọ̀ àti ìríjú, gbogbo àwọn ẹni ìpè, Olúwa, mú wa ronú. Jẹ́ ká ní ọ gẹ́gẹ́ bí ìpín àti ìní wa ní ilẹ̀ alààyè. Àdúrà.
Ní orúkọ
Orúkọ Jésù.
Ẹ̀mí ayérayé, gbogbo àwọn ikọ̀ àti ìríjú, Olúwa, dá wọn padà, dá wọn padà sójú ọ̀nà Jésù ọmọ Ọlọ́run, dá wọn padà, dá wọn padà, dá wọn padà sójú ọ̀nà rẹ.
Ẹ̀mí mímọ́, ọba ọba, Olúwa, gbogbo àwọn ikọ̀ àti ìríjú, gbogbo àwọn nọ́sírì, gbogbo àwọn àpọ́sítélì, gbogbo àwọn olùṣọ́-àgùntàn, gbogbo àwọn olùkọ́ni, gbogbo àwọn wòlíì, gbogbo àwọn àpọ́sítélì, gbogbo àwa, Olúwa, dá wa padà sí ojú ọ̀nà. Mú wa ronú. Ẹ̀mí mọ́, tọ́ wa sọ́nà.
Ó yá, mú wọn ronú, kí wọ́n sì pa ìwà dà.
Olúwa, ṣamọ̀nà wa. Jẹ́ ìpín àti ìní wa lórí ilẹ̀ alààyè yìí.
Olúwa, kí wọ́n sì pa ìwà dà. Jẹ́ ìpín àti ìní wa.
Ràn wá lọ́wọ́. Jésù Kristi Olúwa wa.
Lórúkọ Jésù, jẹ́wọ́ ara rẹ nínú ayé wa. Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, gbogbo ọkàn tó ń wà, Olúwa, ẹ bá wa pàdé.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, Olúwa, ẹ bá wa pàdé.
Àmín Jésù.
Ọlọ́run, bá wa pàdé.
Àmín Jésù.
Wa fẹ́ kẹ́yìn nìkan kẹ́ jẹ́ ìpín àti ìní wa lórí ilẹ̀ alààyè. Nítorí pé nǹkan tí wọ́n ń pè ní ikú ó rí lóòótọ́. Hey, àkókò sì ní fún wa láti padà sí ọ̀dọ̀ yín. A fẹ́ kí ẹ jẹ́ ìpín wa nìkan, a fẹ́ kí ẹ jẹ́ ìní wa nìkan lórí ilẹ̀ alààyè yìí.
Olúwa.
Ẹ̀mí mímọ́, ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Adániwáyé, ẹ já wa padà sí ojú ọ̀nà.
Àmín Jésù.
Bàbá, ẹ ṣamọ̀nà wa.
Àmín Jésù.
Ẹ jẹ́ agbára fún wa. Ẹ jẹ́ ipá fún wa.
Àmín Jésù.
Ìjọ Kristi ní gbogbo àgbáyé, Olúwa, ẹ dá wa padà sójú ọ̀nà.
Àmín Jésù. Àmín Jésù.
Àwọn ẹni bí òkùnkùn, àwọn alágbára ayé, wọ́n ti gba ìṣàkóso ìjọ. Àwọn náà ń pàṣẹ nínú ìjọba yìí, àwọn náà ń pàṣẹ fún àwọn ikọ̀ àti ìríjú nítorí owó, nítorí ohun tó máa jẹ. Ẹ̀mí mímọ́, Olúwa, ẹ dá wa padà sójú ọ̀nà.
Àmín Jésù.
Iná ìsọjí jẹ́ kó jó nínú ìjọ.
Àmín.
Iná ìsọjí jẹ́ kó jó nínú ìjọ.
Àmín.
Iná ìsọjí jẹ́ kó jó nínú ìjọ.
Àmín.
Agbára yín fi gbé wa ró.
Àmín.
Gbogbo àwọn ẹni ìpè tí ẹ ti yàn, tẹ́ ẹ ti ṣe lógo, àwọn tí ẹ ti rán níṣẹ́, lórúkọ Jésù, agbára àkọ́tún, Olúwa, ẹ gbé wọ̀ wọ́n.
Àmín Jésù.
Olúwa, ẹ mú wa ronú.
Àmín.
Olúwa, fẹ́ kí ẹ jẹ́ ìpín àti ìní wa nìkan. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo ìdílé, ìpè, iṣẹ́ ìránṣẹ́, ìgbéyàwó, iṣẹ́ tí kò tí ì ní ọ, Okòwò, ìdílé, agbègbè, àdúgbò, ìjọ tí kò tí ì ní ọ gẹ́gẹ́ bí ìpín àti ìní, agbára láti ní ọ, Olú ẹgbẹ́ wọ̀ wọ́n.
Olúwa, Olúwa, Jésù. Àmín Jésù.
Àánú yín jẹ́ kó rọ̀gbà yí wa ká.
Àmín.
Ẹ ṣamọ̀nà wa.
Àmín.
A ṣètò ní ẹ fún wa ní oore ọ̀fẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀.
Àmín.
Àlàáfíà yín jẹ́ kó wà pẹ̀lú wa.
Àmín.
Ògo Ọlọ́run jẹ́ kó rọ̀gbà yí wa ká.
Àmín.
Ìwọ tó ń wò mí, wá ṣe rere.
Àmín.
Mo ní wàá ṣe rere.
Àmín.
Ìwọ tó sì máa wò wá, lórúkọ Jésù, a máa ṣe rere.
Àmín.
Àánú Ọlọ́run alààyè yóò rọ̀gbà yí wa ká.
Àmín.
Ìbá àti wọnú ọdún yìí, gbogbo ibi tí a ò tí ì tọ́ka sí àwọn nǹkan rere, ó yá, ká bẹ̀rẹ̀ sí ní gbégbá ọpẹ́.
Àmín Jésù.
Àwọn nǹkan rere tí ọkàn wa ń pòǹgbẹ, tí à ń wo wájú fún, àrùn kó ṣe fún wa.
Àmín.
Ojú rere Ọlọ́run alààyè kó dìde fún wa.
Àmín.
Ní Ọlọ́run gẹ́gẹ́ bí ìpín, ojú Ọlọ́run alààyè yóò sì rọ̀gbà yí wa ká.
Àmín. Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bẹ̀rù Ọlọ́run. Má bẹ̀rù Ọlọ́run. Orí sókè ẹ̀mí yàrá ọ sọ fún Júdà
pé Olúwa ń bọ̀ láti wá ṣe àkóso.
Ó lọ nínú agbára.
Bẹ́ẹ̀ ni o, ìlérí Ọlọ́run alààyè ni fún wa láti sọ fún gbogbo àgbáyé pé Olúwa ń bọ̀ láti wá gba àkóso. Ó ń bọ̀, kò dẹ̀ ní wá lásán, ó ń bọ̀ nínú agbára, ó ń bọ̀ nínú ipá, ó sì ń bọ̀ nínú àṣẹ Ọlọ́run ọ̀gá ògo láti wá gba ìṣàkóso ayé. Mo gbàdúrà pé nígbà tó bá dé, lórúkọ Jésù, omi ẹkún, omi ọ̀fọ̀, lórúkọ Jésù, kò ní ba ìyè wa jẹ́.
Àmín Jésù.
Ní Olúwa gẹ́gẹ́ bí ìní àti ìpín rẹ̀ ní ilẹ̀ alààyè. Àánú Ọlọ́run alààyè yóò pa wá mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa lónìí àti ojú rere rẹ̀ tí a fi wá sórí ètò oníyìn rere Síónì gẹ́gẹ́ bí a ti máa ń ṣe ní gbogbo ọjọ́ Monday ní aago 5 sí 5:30.
Àmín Jésù.
Pẹ̀lú mi níbí ni bàbá wa nínú Olúwa tí wọ́n ń ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, Senior Apostle Dáre Adéwùnmí. Àwọn ni Ọlọ́run lò láti ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa lórí ètò yìí. Pọ́nlé Adéwùnmí ló wà lẹ́yìn lọ́hùn tí a jọ ń ṣe ètò oníyìn rere Síónì. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi. Ètò Ohùn Àwọn Kérúbù ń tẹ̀síwájú lórí platform Ohùn Àwọn Kérúbù, lórí ti online ń tẹ̀síwájú, ti orí rédíò ní Sweet 107.1 FM ní gbogbo ọjọ́ Friday ní aago 4 sí 4:30, ó sì ń tẹ̀síwájú. Bí Olúwa bá fi sí ọ lọ́kàn láti ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa, ẹ ní àǹfààní láti pèsè nọ́mbà yìí, 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pèsè bí Olúwa bá ti fi sí ọ lọ́kàn láti ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa. 08165537283 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pèsè. A ó tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ọlọ́run ọ̀gá ògo. Shalom, shalom.
Olùṣọ́.